At Dr. Zabby's Talk Show.
A kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi wípé a kú bójú ọjọ́ ṣe rí. A kí ẹ̀yin ìyá, a kí bàbá, a kí ẹ̀gbọ́n, a kí àbúrò. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ààyè ọpẹ́ yọ ṣe yọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run, ààyè ọpẹ́ a máa yọ fún wa ni. Ẹ̀yin tí ẹ bá jẹ́ ní ìgbà àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ fẹ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì, a kí yín káàbọ̀ sí orí ìkànnì aláyọ̀ yìí. Ẹ ṣé gan ni bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa. Èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní wípé ká jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀? Ojú wo làwa fi rí sí? Báwo ló ṣe jẹ́ ní ọ̀dọ̀ títí wa or lọ́dọ̀ títí yín? Ẹ jẹ́ ká sáré lọ ṣe cup of tea gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe é. Mò ń padà bọ̀.
Zabi Life Saver Foundation, àánú lolúwa fi rán wa. A fi ń sọpẹ́ fọlọ́run ọba àwa ẹ̀dá tó ń jẹ́ ká nípa rere láyé àwọn ènìyàn, tá a sì ń sọpẹ́ pàtàkì pàtàkì fẹ́yìn olólùfẹ́ wa gbogbo tẹ́ ń bá wa dá sí ètò ìrànlọ́wọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́, ẹ̀yin gan-an lèjìká tí ò jẹ́ kọ́rùn ò jábọ́ lórí ìkànnì Zabi Life Saver Foundation. Àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ̀ nípa wípé ká mú lára bíntín tọ́lọ́run fún wa fi ṣàánú àwọn ènìyàn bíi tiwa tó kù díẹ̀ fún káàtó láwùjọ, láì fi tẹ̀sìn, ẹ̀yà, èdè tàbáwọ̀ sí rárá. Ṣe é rí i bọ́lọ́hún ṣe ń lò wáyé lórí ìkànnì Zabi Life Saver Foundation, tá à ń fúnni níṣẹ́ gbalé, fúnni fúnni lóúnjẹ, tá à ń sanwó ilé ìwé àwọn ọmọ aláìlóbìí gbogbo, tòun tàwọn tó yẹ díẹ̀ fún fòbí wọn láti sanwó ilé ìwé wọn. Láì mọye ìgbà láti yọjú gbẹ́bùn lọ fáwọn ènìyàn tó wà láhàámọ́ tó lóyìnbó ń pè ní correctional center àti ilé aláìlóbìí láti fìfẹ́ hàn fún wọn. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn láì rówó san sílẹ̀, àánú àṣewá lọ́pọ̀ nítorí iyebíye nǹkan tí à ń rí lóhùn, àti wípé ọ̀pọ̀ èèyàn tó wà nílé ìwòsàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san léyìí tágbára wa ò lè ká gbogbo ẹ̀. Gbogbo olólùfẹ́ wa, a kí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ ṣé. Gẹ́gẹ́ bí èrò wa ní Zabi Foundation àti àmọ̀ràn ẹ̀yin olólùfẹ́ wa gbogbo pé kíyìn rere ètò yìí túnbọ̀ gbòòrò sí i, kọ́wọ́jà wa túnbọ̀ sùn síwájú sí i. Àfi wá nà ń bẹ̀ fún gbogbo aráyé, pàápàá jùlọ ẹ̀yin ẹlẹ́yinjú àánú gbogbo, àwọn tó lẹ́mìí àti fúnni mọ́wẹ́yìn, kẹ́yìn náà bá wa dá sí ọ̀rọ̀ yìí kí a tún lè túnbọ̀ mú ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn kúrò nínú ìṣẹ́ òun òṣì. Fún ìbéèrè àti ìrànwọ́ tòun tàlàyé tẹ́ ẹ bá ní, tó bá sì ṣe pé yín náà fẹ́ jẹ́ ká yọjú sáwọn èèyàn yín fún àánú ni tàbí ìrànwọ́ kan òun ìkejì, ẹ kàn sí wa lọ́fíìsì wa, nọ́mbà 6 Primus Street, Sábó, Ṣàgámù, Ògùn State. Bákan náà ni ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ fi ran àwọn èèyàn lọ́wọ́ sínú àsùnwọ̀n yìí níbikíbi tẹ́ ẹ bá wà jákèjádò àgbáyé. Account number 5798686013, account name Zabi Life Saver Foundation, Bank FCMB. Ẹ lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234 812 575 4494, tàbí kẹ́ pè Dr. Zabi gan sórí WhatsApp nọ́mbà wọn, +44 744 071 5542. Ní Zabi Life Saver Foundation, ètò ìrànlọ́wọ́ ló jẹ́ wá lógún.
Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé a kú bójú ọjọ́ ṣeré, gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀gbọ́n àti àbúrò. Ṣáà cup of tea wa báyìí. Now, èwo la ní ká gbéyẹ̀wò lọ́jọ́ títí òní tí mi ò dẹ̀ ní gbára wa tá à ní gbára wa lákòókò bó ṣe lè ohun kó mọ́? Ẹ jẹ́ kí n wọlé báyìí wípé gbogbo awuyewuye tó ń ṣẹlẹ̀ lórí wípé wọ́n fẹ́ gbé àwọn èèyàn wa padà lọ́lé láti Jámánì, ẹ jẹ́ káwa náà sọ sí, ẹ jẹ́ ká sọ sí àwọn, it might not be thousands, ó lè jẹ́ 200, kódà gan kó jẹ́ two lásán, kó jẹ́ three, kó jẹ́ four, kó jẹ́ mẹ́ta péré lásán. Bọ̀ ṣé ẹ mọ̀ wípé kinní yìí kò ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀? Ṣó jọ yín lójú? Kò jọ mí lójú, kò jọ mí lójú. Tán bá sọ wípé ibi tó worst jù, ibi tó worst tó bá ti kàn lọ deportation, Nàìjíríà ni. Yeah. Tán bá sọ wípé nǹkan, mi ò mọ nǹkan tó burú ta lè tún fi wé, ta lè fi wé nǹkan tó burú tọ́rọ̀ deportation tó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn wa nílùú Nàìjíríà yẹn, ibi tó burú dé. Àwọn tí kinní yìí dẹ̀ ń kó bá ń bẹ̀, àwọn làwọn.
Àwa Yorùbá àti ọmọ Ìgbò, tó bá lọ, tó bá bọ̀, tó bá anywhere tán bá ti ń ṣiṣẹ́ ní gbogbo, èmi ò sọ tìlú bòmíì o, but nínú àwọn Europe, tó bá wọnú ilé iṣẹ́ kan, tó bá máa fi rí ẹni tó jẹ́ Haúsá ńbẹ̀, bóyá ẹyọ kan or méjì. Ibi tẹ́ ti lè rí wọn o, tán lè pé 50, bóyá ní embassy, bóyá ní embassy. Ibi tó dẹ̀ ti lè rí wọn, bóyá àwọn tó ń jẹ́ housewife tó ń lọ ṣe shopping. But yàtọ̀ síyẹn, àwa Yorùbá ni. Ó dàbí program tí mo ṣe níjẹta bí ìjẹrin. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ pín, tẹ́ bá wa pín ètò náà lórí tí mo pe title ẹ̀ ní Ọmọ Yorùbá nílùú London. Yeah, Ọmọ Yorùbá nílùú London. Ẹ̀yin tẹ́ bá ti wò, ẹ lọ wò. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ bá wa pín, torí mo rí pé ó rìn, ó rìn gan ni, and information tó thick, tó lágbára náà ló wà ńbẹ̀. Mo dúpẹ́, mo appreciate. Ṣé rí, nígbà míì wà, èèyàn kan ṣo ló máa pín nǹkan, èèyàn kan yẹn ò wá ní mọ oore tóun ṣe fún èèyàn, because ẹlòmíì ó kàn máa orí group tóun bá wà, tó bá share fídíò síbẹ̀ báyìí, in short, nínú èèyàn kan yẹn, ní ara èèyàn kan ṣo, èèyàn 5,000 ó lè wo program yẹn. Yeah, èèyàn 5,000 ó lè wò, torí tó bá wọnú group bòmíì báyìí, from there àwọn ẹlòmíì máa share, àwọn ẹlòmíì máa tún, bí information yẹn bóyá máa ń lọ nìyẹn. But God bless you, God bless you, God bless you. Kò sí nǹkan kan tí mo lè fi dúpẹ́ lọ́wọ́ yín ju pé mo máa ní kọ́lọ́run kó má ṣe nínú iṣẹ́ yín láàbọ̀, kó bá mi ṣe ní ti dáadáa, kó dẹ̀ bá yín parí ẹ̀. Gbogbo àgbẹ́kẹ̀lé wa lágbára lọ́wọ́ Ọlọ́run kò ní já sásán. Gbogbo èyí tá à ń ṣe yìí náà, humanity náà ni gbogbo nǹkan tá à ń ṣe, ọ̀rọ̀ charity náà ni gbogbo nǹkan tá à ń ṣe yìí o, torí a dúró lórí pé báwo nìran wa, báwo la fẹ́ bọ́ nínú oko ẹrú, báwo ni ò ṣe ní bàjẹ́ fún wa, tí ò ní bàjẹ́ fáwọn ọmọ náà, báwo la ṣe lè rí lédè sí, báwo làwọn tó wà nílé gan, báwo lọ́n ṣe ní máa retí láti ọwọ́ wa, báwo làwa tá wà níbí gan pàápàá gan, báwo la ṣe ní máa retí lọ́wọ́ ẹni tó wà ní Nàìjíríà? Because ẹ jẹ́ kí n ṣàlàyé àdúrà bẹ̀yẹn fún yín. Ẹlòmíín wà nílùú òyìnbó yìí, àti Nàìjíríà ló ti ń send owó ilé sí i. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ti come across ẹ̀ tàbí tẹ́ bá gbọ́ rí, ẹ bá mi fi sínú comment section. Ó wà ní Nàìjíríà, ó wà nílùú òyìnbó yìí, Nàìjíríà ló ti ń sanwó sí, wọ́n ti ń sanwó ilé sí i. Báwo ló ṣe jẹ́? Ẹlòmíín wọlé tó rò pé bóyá tóun bá ti débí báyìí, wọ́n ti parọ́ fún, ṣe gbogbo ẹ̀ fún àká tó 3 weeks, àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́, 3 months, ó lè má ti ṣiṣẹ́. Tí ò bá dẹ̀ fẹ́ lọ sun orí títì níbi tó wà, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní sanwó. Àìmọye ẹni tó jẹ́ pé wọ́n máa ní, "Ẹ jọ̀ọ́ o, lágbájá, a need owó níbí báyìí, ṣe ẹni tó bá fẹ́ send owó sí Nàìjíríà, ẹ jẹ́ bá wa fún lágbájá, ẹ̀yin àwa fún yín ní náírà ní Nàìjíríà, á fún yín ní náírà." Brother mi àti sister mi, nǹkan ń ṣẹlẹ̀ nílùú òyìnbó, gbogbo wa náà dẹ̀ la mọ̀. Ẹlòmíì tó wà ní Nàìjíríà gan pàápàá gan kò dé airport rẹ̀. Ẹni tó wà nílùú òyìnbó mi ò lè, o ò tiẹ̀ tó bá máa dúró pẹ̀lú ẹ̀gbọ́n gan, wàá kò sí ìyàtọ̀ kan ẹyọ kan ṣoṣo tó wà láàrin ìwọ àti ẹ̀, bóyá qualification ẹ̀ àti bóyá pálí pupa tó gbé sọ́wọ́ ló bá tán. Iṣẹ́ dẹ̀ rèé, iṣẹ́ lọmọ, iṣẹ́ mà rèé, ọmọ aláṣẹ jẹ́ owó rí lọ́mọ aláṣẹ là, iṣẹ́ níṣẹ́ ń jẹ́. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Now, kí má wọnú ọ̀rọ̀ lọ púpọ̀, ẹ mọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀, kọ́lọ́run kó ṣàánú wa ni. Mo dẹ̀ máa ń bẹ̀ wá, sọ̀rọ̀sọ̀rọ̀ ní mí, Ọlọ́run má jẹ́ n ṣìwí, ẹ̀yin náà ní ṣì mí gbọ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹnu máa ń gbèyàn nígbà míì, tẹnu bá gbé mi, mi ò fi ṣe tìgbéraga, ó lè ti jábọ́ tán, ó ti wọnú afẹ́fẹ́ nìyẹn, àti dá padà bọ̀. Tẹ́ bá bá mi fọkàn gbé wípé lágbájá yìí no, bóyá ó ṣe mistake ni. Ìyá ẹlòmíì gan máa ń sọ pé lágbájá yìí, mo trust ẹ̀, nǹkan tó fẹ́ sọ yẹn kọ́ ló fẹ́ sọ, ó kàn ó. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Now, ibi tí mò ń lọ pé kò jọ mí lójú, kò yà mí lẹ́nu. Ọmọ Ghana, ọmọ Ghanaian, ọmọ Kútọnu, ọmọ Togo, wọ́n máa deport ẹ̀ sí Nàìjíríà. Báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Kí nìdí? Báwo ló ṣe lè jẹ́ bẹ́ẹ̀? Mo ń sọ fún yín pé wọ́n máa deport ẹ̀. Mo ní kan lọ́wọ́ níbí báyìí o, ọmọ Nàìjíríà ni àti kí ló ń porúkọ ẹ̀ náà, ti fẹ́ deport ẹ̀ lọ sí àti Italy lélẹ́yìí tí ń ṣẹlẹ̀. Ṣẹ́rẹ̀ tó ṣẹlẹ̀ ní Germany yẹn, ó kàn jẹ́ pé bóyá àwọn information yẹn ó tètè jáde. Ṣèbí bóyá bí 3 weeks ago lọ́n deport àwọn èèyàn lọ láti inú UK ń bíbá. Mo ń sọ fún yín pé ọmọ Togo sẹ́ tó tún bá wọn jà wípé alóhùn ò kì í ṣọmọ Nàìjíríà sẹ́, wọ́n máa deport ẹ̀ lọ. Báwo ló ṣe ń ṣe? Ọ̀nà wo ló ń gbégbà? Nigeria government gangan, àwọn embassy wa gangan gangan, àwọn ni ọ̀tá wa. Gbogbo ẹni tó wà nílùú òyìnbó, embassy Nàìjíríà, àwọn ni ọ̀tá wa, àwọn ni enemy wa. Inú UK lèmi wà ń bí báyìí. Bóyá òun la máa fi ṣe title kìíní, káwọn èèyàn kan wá fi comment síbẹ̀. Kí lẹ lè rí sọ nípa ọ̀rọ̀ Nigeria Embassy ní gbogbo àgbáyé or nínú UK yìí? Ah ah, ọ̀rọ̀ lélẹ́yìí o, ọ̀rọ̀ ibi ọ̀rọ̀ la tún já sí yìí o. Nigeria Embassy nínú UK or Nigeria Embassy ní Italy. Ah, àwọn tó wà tàbí ní Germany tàbí lamẹ́ríkà, ibo lẹ ti fẹ́ sọ̀rọ̀ Nigeria Embassy? Nigeria Embassy lẹ sọ̀rọ̀ tẹ́ ẹ̀ dìde kẹ́ fi, tàbí báwọn ló ṣe máa ń pè wọ́n ní kíní kan lẹ pè tẹ́ fi dà halẹ̀ yà. Ṣé mo gbà tó bá jẹ́ bí òwe ni ẹ bá mi, tàbí báwọn ló ṣe máa ń sọ? Nigeria Embassy la máa pè tá à ní fi tá à fi dà halẹ̀ gbàgbàgbàgbà. Nigeria Embassy, mi ò mọ nǹkan tí mo lè fi wọ́n wé. Ẹ̀yin tẹ́ bá jẹ́ staff wọn náà, bóyá wọ́n pín ètò yìí ó kàn yín, ẹ mọ̀ wípé mi ò parọ́, mi ò dẹ̀ bu yín, mi ò sọ àsọdùn. Ẹ ó péjọ mẹ́ta ọjọ́ kan pẹ̀lú. Ìwọ tó bá wà nílùú òyìnbó tí ò kí ń ṣe 20 years, eh? That means tó ò dẹ̀ gbé nílùú kan, tó gbé nílùú méjì, tó gbé nílùú mẹ́ta, ah, excuse me, tán bá ní kéèyàn lọ bu irú ẹ̀ wá, tàbí èèyàn máa rí bu jáde nìyẹn. Eléyìí sì kò nídìí pé bóyá wọ́n gbọ́rọ̀ wá fún ẹ, kó tún wá ka èyí tán tún wá gbé wá, tàbí èyí tó ṣẹlẹ̀, tàbí èyí tó ń ṣẹlẹ̀, tàbí ọmọ téèyàn ti bí sílùú òyìnbó gan tó kàn wọ́n, tó máa máa wò wípé ókè, tí ìlú yín ò bá ṣe lọ, tí Nàìjíríà ò bá ṣe lọ, ẹ jẹ́ ká dúró sí ibà, ó ṣe wá létò yìí. Bá fẹ́ gba páálí, ó fẹ́ renew ní Nigeria Embassy, àwọn ẹlòmíì kọ́kọ́ máa ń mú special day fún special prayer ni. Wọ́n máa ń kó lọ sílé alua, wọ́n máa lọ sórí òkè 41 days torí pé wọ́n fẹ́ lọ renew pálí. Ẹ sọnù, ìwọ ò lọ sílé alua, ò ní lọ 41 days, wàá kọ́kọ́ lọ bí èyí ẹ̀ nà, because tó bá lọ gba police report, á tún kò tún tó, á lọ, á dààmú ẹ, á filé ayé sú ẹ. Ìgbà yẹn ló máa máa rò wípé kí ló kí báwo lọlọ́run ṣe dá mi tí mo yàbàrà, tí mo fi jọ́mọ ìlú yìí náà. Mi ò mọ̀ pé màá sọ̀rọ̀ débẹ̀, mi ò mọ̀ pé màá sọ̀rọ̀ débẹ̀ báyìí. Ó dé Nigeria Embassy, ó dé Nigeria Embassy, ìyá tí ò lè rìn, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa máa fà á ni. Kò sí lift ńbẹ̀, kò sí nǹkan kan. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ní, ah, in short, nǹkan tó máa ṣe online. Pálí Britico, gbogbo pálí ìlú tó kù, not pálí Britico nìkan, pálí Ireland. Tó bá ìwọ tó bá ń gbé ní Dublin, tó bá mọ̀ wípé o ní ìdẹ̀ urgent, o lè walk in lọ sí ọ́fíìsì wọn. Bóyá ó ní 3 days nìyẹn, owó tó máa san máa yàtọ̀. Tó bá dẹ̀ jẹ́ pé o fẹ́ ṣe online, wàá ṣe online within, okay, tẹ́lẹ̀tẹ́lẹ̀ bóyá o tiẹ̀ fẹ́ máa pé bóyá bíi a week, one week tẹ́lẹ̀tẹ́lẹ̀, but nísìn under a week o ti rí pálí ẹ̀. Tó bá renew online, online o ti rí pálí ẹ̀. Náà èyí tí mo wá ní màá wá sọ fún yín lórí ẹ̀, báwo náà ṣe ń ṣe tó jẹ́ wípé àwọn Nigeria Embassy, kò sí nǹkan tó kan ẹni tó wà ní Nàìjíríà o. Nigeria Embassy ní ọ̀rẹ́ àwọn, kí lorúkọ wọn, kí la máa pè wọ́n, àwọn immigration, yes, àwọn immigration lóyìnbó. Nigeria Embassy, in short, I'm pretty sure pé wọ́n máa fún wọn ní envelope.
Á máa fún wọn ní envelope. Báwo ló yẹ jẹ́ bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká padà bọ̀, ẹ jẹ́ ká sáré gbọ́ orin sister wa yìí.
Ká tún pé bí sùn tó bá dalẹ̀ ayé tó.
Náà a dúpẹ́ lọ́dọ̀ sister wa
Seen a 9-year-old graduate.
But that's just what 9-year-old David Balogun has done.
Dayo Amusa. A dúpẹ́ lọ́wọ́ sister wa Dayo Amusa, kí Ọlọ́run kó túbọ̀ bá gbọ́ wọn sí sókè. Now, ayé mo rí orin tó ń release yẹn tí mo like ẹ̀. Now, ẹ jẹ́ ká lọ gbọ́ ti kó tó di pa tẹ̀síwájú. Ẹ̀yin tí máa ń bá wa ká lọ bọ̀, ẹ ti máa wò wípé èwo ni dókítà fẹ́ gbé wá nípa ti ẹni tó wà ní Italy, tó wà ní Italy lọ́wọ́lọ́wọ́. Ó ń ṣẹlẹ̀ ní gbogbo ìgbà tó jẹ́ wípé nǹkan tó máa ń fi ojú ọmọ, especially ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, oh my God, tí ọlọ́pàá bá mú ọmọ Ghana, ọmọ Kútọ́nù, gbogbo ọmọ Áfíríkà tó kù, tó bá mú ọmọ, the same thing ló ń ṣẹlẹ̀ ní àwọn Saudi. Ṣe mọ̀ pé ní Saudi Arabia, prison wọn kún fún àwọn Áfíríkà? Ṣe mọ̀ pé prison wọn kún? Mo sọ fún yín wípé bóyá bíi 5-6 years ago nsìn, àwọn nǹkan tí mo face ní as a charity, nǹkan Ọlọ́run tó dé mi bó ṣe ó là gbé dé mi, ọ̀nà ibi tó gbé mi gbà nìyẹn. Ẹ understand nípa ọ̀rọ̀ charity yìí lórí ọ̀rọ̀ àwọn ọmọ wa tó wà ní, tó máa ń kó wọn lọ sí Saudi Arabia. Agboolé jẹ́ ń wí tèmi. Mo ní page sí, tẹ́ bá lọ, mi ò lo page yẹn mọ́ ni, bó ṣì wà ń bẹ̀. Tẹ́ bá lọ sí orí page agboolé jẹ́ ń wí tèmi lórí Facebook ló wà, mi ò ní lórí YouTube. Gbogbo àwọn nǹkan tí mo ti ṣe, ibẹ̀ ló wà. Mo ṣe tẹ̀mítẹ̀mí, mo ṣe tọkàntọkàn, mo ṣe taratara, mo náwó, mo náwó aláìsùn àìwo torí àwọn ọmọ tí mi ò mọ̀ rí, torí àwọn ẹni tí mi ò mọ̀ rí. A ṣí group lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí bọ̀, lórí àwọn àníyé má sọnà, lórí àwọn àáfàá náà ni. Ìgbà tó dẹ̀ jẹ́ pé àwọn ọmọ tó bá tá bá jàjà ṣe, tó bá jà tún dé Nàìjíríà, àwọn àáfàá tán kún wa lọ́wọ́ táwọn wà ní Nàìjíríà, báwọn ọmọ bá ti dé Nàìjíríà bá àwọn tún máa bẹ̀rẹ̀ tí ní fi ìgbà àlóyìnbó kó wa lẹ́rù, àwa ń bọ́ lóko ẹrú, àwa fúnra wa la tún fìyà jẹra wa. Kí ni mo fẹ́ sọ mẹ́ẹ̀ ni pé àwọn ọmọ tó wà ń bẹ̀ yẹn, tó máa ṣe fídíò, wọ́n máa ṣe fídíò prison, ibi tán kó wọn sí nínú prison yẹn, àwọn ọmọ tó jẹ́ ti Tógò, àwọn ọmọ tó jẹ́ kinní kan, àwọn ọmọ tó ń sá nínú ilé ọ̀gá wọn. Rescue Mission, yes, Rescue Mission lórúkọ group wa ń gbà náà lọ. Rescue Mission ló lórúkọ group wa. Ẹni tó bá wà ní Saudi Arabia, tó bá ń wo program yìí, tó bá béèrè lọ́wọ́ èèyàn méjì mẹ́ta pé àwọn group kan wà bóyá bíi 4-5 years ago tó ń pè ní Rescue Mission. Àwọn iṣẹ́ tá à ń ṣe nìyẹn. A dẹ̀ a wà kákàkiri bẹ́ẹ̀ yẹn, ta kóra wa jọ, a máa gba lọ́ọ̀yà fún wọn, a máa organize owó. Ẹlòmíì lè jẹ́ ticket náà, máa sọ pé okay, wọ́n fẹ́ kó máa padà láti Saudi, kó máa padà lọ sí Nàìjíríà. A lot, a lot, but kọ́lọ́run kó san wá lẹ́san, kó san wá lẹ́san lóore. Now, ibo ni mo yà sí ńbẹ̀ yẹn ní pé tí àwọn embassy míì tán bá dìde fáwọn ọmọ wọn ní Saudi Arabia pẹ̀lú gbogbo àwọn iṣẹ́ tá à ń ṣe ń gbà yẹn ni o, embassy Nàìjíríà tó bá débẹ̀, ọ̀ ní ṣí géètì fún ẹ. Tán bá ṣí géètì fún ẹ gan pàápàá gan, èèyàn 10 lè débẹ̀, tó jẹ́ pé èèyàn méjì ló máa jàjà tiẹ̀ gbọ́rọ̀ ẹnu ẹ̀. Live ni mo, ìgbangba ayé ni mo ti ń ṣe yìí nà án. Ẹni tó bá léèyàn ń bẹ̀, ẹ béèrè pé mo parọ́ ipa èèyàn kan parọ́ báyìí, mo tiẹ̀ wo program kan, wọ́n wá parọ́ báyìí, ń gbọ́ ṣó rí bẹ́ẹ̀, ṣó tiẹ̀ gbọ́ bẹ́ẹ̀ rí? Next time tí wọ́n wá ń ṣe program, já mi or phone number mi wà lórí kíní charity mi, kẹ́ pè mí, phone number WhatsApp only, kẹ́ sọ fún mi pé onírọ́ ni mí. Kí ni mo fẹ́ lò ń bẹ̀ ni pé gbogbo ayé pátápátá ní Nàìjíríà embassy náà ti fi ara ní àwọn ọmọ Nàìjíríà.
Onípálí pupa kò kàn wọ́n o. Onípálí, because ṣèbí pálí green ló fẹ́ lọ renew ńbẹ̀, or ló fẹ́ lọ gbà ńbẹ̀ fọmọ, or ló fẹ́ lọ renew fọmọ. The last time tí mo lọ sí ti UK ń bíbà, ah, ojú mi rí lẹ́yìn ìgbà tí mo ti ṣe, tí mo rántí náà, tí mo ti ṣe gbogbo everything, renew ni o, wípé mo fẹ́ renew pálí Nàìjíríà, pálí wọn ni o. Mo ti gbogbo everything, ó dẹ̀ kú kán send passport padà wá fún mi. Lọ́n bá sọ wípé ni mi ò bá rí nǹkan kan. Tó bá tún pe àwọn people yìí, wọn ò ní respond, wọ́n máa ní kó lọ online. Tó bá lọ sí online wọn, ah, ta ni mo lè pè? Ẹ jẹ́ ká ní Sàṣù, Sàṣù online ti Nigeria Embassy, pé kọ́ máa ní kó lọ sí online. I'm pretty sure tí pé tí Sàṣù tó bá ní website, mo kàn sáré wo ẹni tí mo lè fi ṣe, tí mo lè fi wo, kí n kàn fi wo ọ̀rọ̀ yẹn láti sọ. Tí a bá ní ká lọ wo website Sàṣù, ó wà pa ju ti Nigeria Embassy lọ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ bá ti come across or ó ti ṣẹlẹ̀ sí yín, mi ò ní fẹ́ tẹ́ ẹ bá fi comment rí sílẹ̀ lórí program yìí. Ẹ wo ẹyọ kan ṣo, ẹ bá mi ṣe yes or no síbẹ̀. Ẹ jẹ́ bá mi click like sí ètò yẹn, jẹ́ kó ṣe mọ̀ pé click tá a bá click like yẹn, ó tún máa help program. Ẹ bá mi like ẹ, ẹ bá mi show love, ẹ bá mi share, ẹ bá mi comment, so that àwọn ẹlòmíì tẹ́ bá like program ẹ, ó máa ń jẹ́ káwọn ẹlòmíì náà rí wípé okay, à program tó ń ṣe yẹn, àjẹ́ lọ wò kí ló ń sọ ń bẹ̀, torí pọ́n rí pọ́n like ẹ̀. Bó tẹ́ bá ṣe program tó ń bá like ẹ̀, wọ́n máa rí pà bóyá nǹkan tó ń sọ ń bẹ̀, bóyá kò ní meaning. Ara nǹkan tá a máa ń sọ pé ẹ bá wa like ẹ̀ ni, kò ń ṣe fún nǹkan mi, kò ń ṣe pé bóyá like tẹ́ bá like ẹ̀ yẹn, òun gangan lọ́n fẹ́ fi fún, lọ́n fẹ́ fi san owó fún èèyàn náà, kò ń ṣe bẹ́ẹ̀. Now, kí ni mo fẹ́ fàyọ ńbẹ̀ ni wípé ìnira yìí pọ̀. Ìjọba Nàìjíríà ó mọ̀ nípa ìbò àwọn embassy bíbáyìí, bóyá ègún ni o, bóyá kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ o. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn táwa tún bá ń lu òyìnbó, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó wà nílùú, bóyá a lè sọ bóyá 50s o, bóyá ní 60 years ago o, bọ̀ ní bóyá bíi 30 something years ago, ẹ lọ bèrè. Wọ́n tún gba, wọ́n gbowó ẹ̀yìn ju nǹkan míì lọ. Ìwọ tó bá sanwó ẹ̀yìn fún wọn, mo kàn ń mo èmi ò fẹ́ fi gbogbo ẹnu pè ní o. Wọ́n gba owó ẹ̀yìn ju nǹkan míì lọ, tó lọ́jọ́ tí pálí mi bá expire, wọ́n má ti lọ dójú mi mọ̀ pé okay, wọ́n ló lọ fi wá ṣe program. Kò dẹ̀ sí nǹkan tẹ́ máa ṣe. A sì ń pọ́n yín lé là ń gba Nàìjíríà kìíní ìgbà tí èèwọ̀ yà wà ní pálí pupa ìbẹ́ ní ká lọ gba bí kẹnu ká lọ gba físà ni ẹ ṣáà ní mú mi lẹ̀. Mi ò dẹ̀ parọ́ mọ́ yín, mi ò parọ́ mọ́ yín. Náà ìgbà tí máa débẹ̀ náà bá tún sọ wípé mi ò bóyá mi ò book appointment, pé kí n kọ gbogbo details mi, kí n kọ sílẹ̀ so that wọ́n máa get back sí mi. Mo ní ń bo in the next 5 days mo fẹ́ lọ Nàìjíríà, mo ti ra ticket kan tí mò ń sọ fún yín ní ọjọ́ yìí. Ah, bóyá ó kù bí 10 minutes kan close embassy wọn ní UK embassy yìí ní London ni o. Kí n tó kúrò ńbẹ̀, ẹ wá wo àwọn níbi tí wọ́n ní ká jókòó sí, ẹni tó gbé ọmọ 2 weeks sọ́wọ́, ìyá àgbàlagbà tí ò lè rìn tó wà lórí wheelchair, bàbá àgbàlagbà tó ti dàgbà, bóyá ó ti fẹ́, bóyá ó kàn ti ní kó ń ṣáà máa kó lọ Nàìjíríà ni. Gbogbo wa báyìí náà gbá sínú ibẹ̀ yẹn báyìí, tó ní kálukú kan rojọ́, ẹni tó wá láti Sligo, ẹni tó wá láti Manchester, ẹni ọ̀hún tí ẹ̀ pity, àwọn tún máa treat tí ń bá kó máa bá yín sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ pé ibi tán ti ń ṣiṣẹ́ yẹn, àwọn àtọ́lọ́run bá ìjọ ní age mate ń bẹ̀ ni. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ní kẹ́ ẹ̀ṣẹ̀ wá kọ orúkọ, wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ máa fọwọ́ wa, wọ́n máa wá lẹ́yọ kọ̀ọ̀kan ni. Kẹ́ wá lọ wo ibi tán da pálí sí, tán fi ṣe store, ibi tán da pálí sí. Pálí tẹ ìṣe tí ò tí pòṣù kan tó ti wá ń di wípé ẹlòmíín wà ń bẹ̀, èyí ẹ̀ 2 years wà ń bẹ̀ tí pálí ẹ̀ tó ti ìgbà tí bá rí ní pálí 5 years fún yàn tó ti lò 2 years nínú ọ́fíìsì, ọdún mélòó ló kù? Títorí nǹkan tó bàjẹ́ lára Nàìjíríà kò ń ṣe kékeré.
Àní tọ́lọ́run bá dé Nàìjíríà ṣe kò lè rí Nàìjíríà tó èpè kọ́. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ó fẹ́ ṣe kinní kan, ó fẹ́ ṣe kinní kan fún wọn, ó fẹ́ ṣe, tó bá ṣe gbogbo nǹkan tó bá ṣe tán, nǹkan kan ṣo tèmi lè fi dunnú, ìdùnnú wà nínú ọ̀rọ̀ bàbá. Nǹkan kan ṣo tí mo lè fi dunnú, tí mo lè fi máa kí bàbá lójoojúmọ́ ni wípé kó sọ wípé òun ò ní gbé lẹ̀, tóun bá ṣe tóun máa jókòó síbẹ̀ ni. Kódà gan, because tó bá ṣe nǹkan dáadáa, tó bá lọ́mọ alálùbáríkà, tó bá fà á lẹ̀ lé lọ́wọ́, ó máa tún kinní yẹn ṣe, aṣojú ẹ̀, á ṣe ẹ̀yìn ẹ̀ pé ẹ má worry, níbi tí n bá ṣe kinní yìí dé, tí n bá ṣe tó máa tún gbé sọ́wọ́ ìyàwó mi ni. Ṣe mọ̀ pé òun yìí jù mí lọ, tàbí kí n gbé sọ́wọ́ Ṣèyí. Kò sẹ́ni tó tún máa gbàjọba lọ́wọ́ àwọn ẹbí mi mọ́, torí ibi tí mo ṣe dé, mi ò dẹ̀ ní fẹ́ jẹ́ kán bójú mi jẹ́, mi ní fẹ́ jẹ́ kán ba iṣẹ́ ọwọ́ mi jẹ́. Òun nìkan bọ̀ tó bá tí ò tíyẹn bá ti sí mbẹ̀. Brother mi àti sister mi, à ń tanra wa. Ẹ ní kí ni mo wí? À ń tanra wa, à ń ṣeré, à ń ṣeré ọmọdé. We are joking. À ń ṣe kí ni? À ń ṣeré, torí pé tán bá gbé sílẹ̀, èèyàn kọ́kọ́ ló gbé fóun ni, èèyàn kọ́kọ́ ló gbé fóun ni. Ṣé kò dáa díẹ̀ rí ni? Ṣèbáwọn èèyàn ló bàjẹ́ títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí? Ṣèbí ìgbà tí bàbá náà débẹ̀ lòun náà pé gbogbo àwọn èèyàn títí ẹ̀ ṣàìmọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ lánàá, another 3 years, another 4 years ni. Ẹni tó ń bọ̀ ń bẹ̀ ṣàmọ̀ nǹkan tó fẹ́ wá ṣe. Owó tí Abacha gbé tán gbé sá lọ, ṣé how many president ló ti lọ lẹ́yìn, ló ti lọ sí White House lẹ́yìn ìgbà yẹn tó ń rí solution sí? Torí ẹ̀, tí bàbá yẹn bá sọ Nàìjíríà di gold àti diamond fún ìwọ̀nba ìgbà tó bá wà ńbẹ̀ yẹn ni, and I'm pretty sure eléyìí ò ń ṣe pé bóyá 50%, 100% ni. Àyàfi táwọn ọmọ Ìgbò bá gbàjọba lọ́wọ́ wọn, ọ̀hún lè gbéjọba fọmọ Ìgbò by one way or the other. Àwọn ní kọ́kọ́rọ́ wà lọ́wọ́ ẹ̀, àwọn náà ní percentage àwọn air force, everything, àwọn ológun, àwọn Haúsá náà kó èèyàn síbẹ̀. Ìwọ tó bá fẹ́ sọ pé o fẹ́ lọ fún army, o fẹ́ lọ fún custom, o fẹ́ ṣe kíní kan kìnìún, gbogbo àwọn tó wà níbẹ̀ up tí bá ṣe ń sọ̀rọ̀ yìí tó rán mọ nǹkan tó ń ṣe, almost bóyá bí 80% àwọn náà ní. Torí ẹ̀, bó bá jẹ́ ní gan-an bá àwọn decide pé àwọn fẹ́ gbàjọba lọ́wọ́ bàbá, wọ́n lè ṣe bọ̀, kó máa di wípé òkè ẹ jẹ́ ká fi sílẹ̀ bọ́wọ́ ló máa padà sí ni. Torí ẹ̀, brother mi àti sister mi, kí là ń sọ? Aburú tí àwọn embassy tó ń ṣe fún àwọn èèyàn wa, aburú tó ń ṣe fún àwọn èèyàn wa, òun ló lọ lọ́hùn yẹn náà. Ẹ jẹ́ ká lọ gbọ́ ti sister yẹn, kí n ṣẹ̀ṣẹ̀ wá sọ nǹkan tó máa ń ṣe fún àwọn ọmọ Áfíríkà àti àwa títí ọmọ Áfíríkà fi jẹ́ táwọn fi ń jẹ̀yà ọmọ Nàìjíríà. Yeah. Ẹ jẹ́ ká sáré lọ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ọmọbìnrin yìí lọ́wọ́lọ́wọ́ ní ìlú Italy.
Give me injection. They say they want give me injection. My people said they want give me injection. They say they want give me injection no, because I ask of my house rent. They want inject me for Italy. They say they want, if I die, make una ask Italian government. Italian government is responsible if anything happen to me here in Italy. Look at them, they gather only me one, only one woman. Hundreds of police here, they gather me here. My people, make una hear me oh.
Aspetta, yes, forza.
Lascia mi, lascia mi, lascia mi. I need to
Now, ṣẹ́rí, Ọlọ́run ló mọ nǹkan tó jẹ́, Ọlọ́run ló mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó lóun lọ sin owó lọ́dọ̀ èèyàn kan, bóyá ó gbélé fún èèyàn, ó lè jẹ́ ẹni tó jẹ́ pé bóyá ó ń ṣe yàrá, bóyá òun ti wà ní ibẹ̀ tipẹ́tipẹ́, bóyá ó gbalé, bóyá ó ti gbalé kan, or bóyá who knows, but ó lóun fẹ́ lọ gba owó rent. Ẹ jẹ́ ká gbọ́ padà.
My people said they want give me injection. They say they want give me injection no, because I ask of
Ṣe gbọ́? Ó lọ́n fẹ́ fóun ní injection, wọ́n fẹ́ fún un ní injection. Kò sí nǹkan tán lè fún, kò sí nǹkan tán lè ṣe fún un, torí wípé bó dé embassy wa, bọ́ọ̀rù dé embassy wa, bó ṣe wà ń bẹ̀ yẹn, wọ́n máa support ẹ̀ ní. Ah, embassy Nàìjíríà, mo rírí. Torí ẹ̀, àwọn tó fẹ́ gbé lọ ní Germany, tí àwọn tó wà ní Nàìjíríà tó bá lọ́wọ́ sí 30%, àwọn tó wà ní embassy, àwọn náà ní 70%.
Bóyá wọ́n fún wọn l'envelope tiẹ̀ ni. Àwọn ìjọba ìlú yẹn, wọ́n máa ń fún wọn ní envelope, wọ́n máa ń fún wọn ní envelope, wọ́n máa ń fún àwọn ọ̀gá ẹ̀ ní envelope now.
My house rent. They wan eject me for Italy. They say they wan, if I die, make una ask Italian government. Italian government is responsible. If anything happen
Now, bó ṣe rí gangan gangan ní Italy náà nìyẹn. Táwọn náà bá fẹ́ deport, ìgbà míì wọ́n máa ń deport 1,000, ìgbà míì silent one gan ló fi ń ṣe, wọn ò ní jẹ́ káwọn èèyàn mọ̀. Irú èyí tó ṣẹlẹ̀ ní Germany yẹn ń sìn, mo mọ̀ wípé secret yẹn ó yọ láti ibì kan ni. Wọ́n máa ti dì í, wọ́n máa ti gbogbo everything. Now, báwo lọ́n ṣe máa ń ṣe ní àwọn embassy tí wọ́n máa ń ṣe fún àwọn ọmọ Nàìjíríà gẹ́gẹ́ bí òfin tó wà ní gbogbo àgbáyé, bọ̀ òfin yẹn ò dé Nàìjíríà, Nàìjíríà sí nínú àgbáyé, yes. Gẹ́gẹ́ bí òfin tó wà ní gbogbo àgbáyé pátá, tó bá mú èèyàn, tó bá rí pòkè nǹkan tó ṣe ó wà rántí pé bóyá kán deport ẹ padà sílùú ibi tó ti wá, wọ́n máa ti gba gbogbo details ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Tó bá sọ pé ọmọ Togo ni ẹ, or bóyá ọlọ́mọ Nàìjíríà ni ẹ, Iṣẹ́ yẹn ò ń ṣe iṣẹ́ ọjọ́ kan o, kò ń ṣiṣẹ́ 3 weeks o. Ìgbà míì gan lè take, ó depend lórí bí embassy bó bá yẹ busy sí, because ó wà pẹ̀lú àwọn migration. Ó ti wá, case yẹn ti wá débi wípé wọ́n fẹ́ deport onítọ̀hún yẹn lọ sílé. Wọ́n ti conclude file, ó ti close ipò kele. Wọ́n fẹ́, kí ni the next wọ́n fẹ́ ṣe? Òun ni pé wọ́n fẹ́ contact embassy. Wọ́n wá contact embassy wípé okay, àwọn léèyàn kan níbí báyìí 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 báyìí, ó lóun ọmọ ìlú yín, okay, age, everything, gbogbo ẹ̀, okay. Àwọn máa fún wọn ní appointment wípé okay, tó bá di next week, torí pé a busy, ẹ gbé wá ní next week, ẹ gbé wá ní next week yẹn. Ó ń bọ̀ fún interview. Ẹ jọ̀ọ́, ẹ̀yin olóríire tẹ́ bá wà pẹ̀lú mi, tẹ́ ń gbọ́ mi, ẹ bá mi máa comment bóyá yes, bóyá no. Ó ń bọ̀ fún interview ní àwọn ìlú ibòmíì ni o, ní àwọn ìlú ibòmíì, kò ń ṣe ìlú Nàìjíríà là ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ìlú tó wà nínú ayé, Nàìjíríà embassy ò sí nínú ayé, yes. Ó ń bọ̀ fún interview. Ṣé wàá rí interview yẹn, ó wá lè take wọn ní 2 months, ó lè take wọn more than that. Kí ni reason? Reason ni wípé ẹlòmíràn máa gbé dé embassy. Embassy Nàìjíríà kọ́ là ń sọ yìí bò, òfin tó yẹ kó jẹ́ ní Nàìjíríà embassy nìyẹn, but Nàìjíríà ò sí nínú ayé. Now, tó wá gbé dé embassy yẹn, embassy máa wá bẹ̀rẹ̀ sí ní ṣe interview fún un. Wọ́n fẹ́ béèrè orúkọ àdúgbò wọn, orúkọ family wọn, a lot, a lot ló fẹ́ lọ fún interview yẹn. Tó bá wá rí wípé okay, lóòótọ́ lóòótọ́ ẹni yìí ọmọ Ghana ni, lóòótọ́ ló jẹ́ ọmọ Ghana, kódà gan wọ́n tún máa tẹ̀síwájú, wọ́n lè pè nínú àwọn phone number ọ̀kan, wo ilé ibi tó sọ yẹn, wọ́n ṣàmọ́ bọ́n máa get nǹkan kan bẹ́ẹ̀. Ìyẹn àwọn ìlú o tó wà nínú ayé o, kò ń ṣe bíi ti Nàìjíríà ni o, kò yé yín sìn? Now, tó bá wá rí wípé lóòótọ́ àti òdodo nǹkan tẹ́ni yìí ń sọ, àwọn ti rí wípé yes, ọmọ Ghana ni, àwọn á mú pépà tí wọ́n mú wá wípé wọ́n fẹ́ fi deport ẹ̀yìn, àwọn á sign, á juwọ́ lù onítọ̀hún yẹn. Náà báwo náà ṣe ń ṣe tìlú tiyín? Ìlú tiyín ni pé tán bá mú, àwọn ò need, àwọn ò ní gbé onítọ̀hún yẹn débẹ̀. Ẹ gbọ́ tàbí ẹ dáhùn? Ẹ bá ń fi yes, yes, yes sílẹ̀ tẹ́ bá gbọ́. Àwọn ò ní gbé èèyàn dé embassy torí pé wọ́n ti mọ̀ wípé àwọn tó wà nínú embassy yìí, àwọn ò mọṣẹ́, ọpọlọ wọn ó ti wà lábẹ́ ẹsẹ̀ wọn. Ọmọ bọ́n ṣe mọ òfin tán lòfin ní Nàìjíríà, wọ́n mọṣẹ́ bọ́n ò ní ṣiṣẹ́ yẹn torí pé gbogbo wọn náà ló ń wá service.
Ọmọ Nàìjíríà nìkan la rí wípé ó fẹ́ good lọ́dọ̀ òyìnbó, fẹ́ bà ti ọmọ Nàìjíríà ẹgbẹ́ ẹ̀, ó fẹ́ bàjẹ́. Ọmọ Nàìjíríà ló máa jẹ ọmọ Nàìjíríà lẹ́sẹ̀ níbi iṣẹ́ tó jẹ́ ọ. Báwo ni Yorùbá ṣe ń sọ wọ́n lọ́nà fún lọ́nà ọ̀run? Ọmọ Nàìjíríà, òyìnbó ló tún máa wò wípé à ṣe bí ẹ sọ wípé ibì kan náà ní kinní kan. Ọmọ Nàìjíríà ni, ọmọ Nàìjíríà ni mo rí sọmọ Nàìjíríà tán jọ ní ṣọ́ọ̀bù sí ẹ̀gbẹ́ ara wọn di bá ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, tó ní kí ẹnì kejì òun yẹn tóun ò tóun tóun tí ò bá máa tí ọ̀tá ẹ̀ ò bá máa ṣa pépà, òun ò ní padà lẹ́yìn. Kò ń ṣe story mi ò ká nínú pépà, nǹkan tí mo mọ̀ ni. Kódà gan, kí n tó ṣe program yìí gan, mo ìbá onítọ̀hún yẹn, mo ìyá ìjọ sọ̀rọ̀. Ọmọ Nàìjíríà ni. Bẹ́ẹ̀ náà ló jẹ́ ní embassy, gbogbo embassy tó wà láyé yìí. Tí immigration bá pe Nàìjíríà embassy, ìyẹn ló wá fi fà á. Ṣé ẹ mọ̀ wípé tán bá ti kó ẹran mérò bẹ́ẹ̀ yẹn, àwọn máa ti wá rí wípé òkè. Ẹ má jẹ́ kí n lọ jìnnà jù, ẹ jẹ́ ká sáré lọ fún cup of tea kó tó di pé a continue. Ẹ ṣé gan ni.
Tó bá ṣe lè ní, tó bá ṣe lẹ̀, ẹja gbọ́ ní Ṣàbólà Sons tiwa kò ní ṣòro.
Ṣàbọ́lá and Son Nigeria Limited. Káròyìn èèyàn tó ká bá bẹ́ẹ̀ mú gbà. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ ilẹ̀ àti ilé tó já sí pé ẹ bá fẹ́ talẹ̀ ralẹ̀ tàbí ẹ fẹ́ ralé talé. Ká bá ní kọ́lé gbalé tó dáa fún ni. Ní gbogbo Ìjẹ̀bú Òde àti ìpínlẹ̀ Ògùn pátápátá. Ṣàbọ́lá and Son Nigeria Limited. Pèrègèdè ẹgbà bẹ́ẹ̀. Yàtọ̀ fún pé wọ́n ṣe fọkàn tán, finú tọ́jú lódodo níbi iṣẹ́ wọn. Ilé-iṣẹ́ wọn ti níwèé àti òǹtẹ̀jọba tó pé. Wọ́n yàtọ̀ fún àwọn gbàrọ̀gùdù estate and properties tí ò ló ń tẹ̀jọba. Ṣàbọ́lá and Son Nigeria Limited. Wọ́n wà fún gbogbo ènìyàn pátápátá. Léyìí tó fi jẹ́ wípé wọ́n ní àwọn ilé ńláńlá àti àwọn ilẹ̀ ńlá bíi mansion, duplex, plaza, complex lóníranran. Bẹ́ẹ̀ sì ni wọ́n ti ní àwọn bungalow, flat léyìí tó wẹ̀ ò gara rárá. Five bedroom flat, four bedroom flat, three bedroom flat, two bedroom flat tàbí self contained. Tó bá wá ṣe nípa ọ̀rọ̀ ilẹ̀, bí Ṣàbọ́lá and Son Nigeria Limited, wọ́n nílẹ̀ industrial, commercial àti residential land. Ó sì acres tàbí plot by plot lẹ́ńfẹ́. Ẹ kàn sí wọn lónìí lọ́fíìsì wọn, 32 Degun Street, Ìjẹ̀bú Òde, tàbí number 9 Adesinbo Street, off Molipa Road, Ìjẹ̀bú Òde, Ogun State, Nigeria. Ẹ lè fàtẹ̀jíṣẹ́ sọwọ́ sí wọn lórí ímeèlì wọn, sabolawood08059@gmail.com. Ẹ̀lú wọn ní +2348052171294 tàbí +2349036815871. Kí n tó gbàgbé, fáǹfààní àwọn tó wà lókè òkun, Sabola and Son Nigeria Limited, wọ́n bá ní ralẹ̀ ralé, wọ́n sì ń bá ní kọ́lé pẹ̀lú òótọ́ ọ̀nù láìsọ nílé ń bẹ̀. Ṣàbọ́lá Son Nigeria Limited, àwọn ní bàbá tọ́rọ̀ bá dọ̀rọ̀ ilẹ̀ tàbí ká bá ní kọ́lé.
Náà ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sẹ́yìn, ìyá, ẹ̀yin bàbá, ẹ̀gbọ́n àti àbúrò, mú kí wa wípé a kò wo jọjọ ṣeré. Now, tó bá wá dé, tó bá wá kó wọn dé, ẹlòmíì tó wá jẹ́ ọmọ Ghana tàbó jẹ́ ọmọ whatever tó bá ti jẹ́ ní Áfíríkà, Wọ́n ti mọ̀ wípé àwọn embassy kan wà, bí àwọn, ah, ẹ má jẹ́ kí n guess, but àwọn embassy bíi méjì kan wà. Yes, nǹkan tí mo mọ̀ ni mò ń sọ o, but ẹ má jẹ́ kí n guess orúkọ yẹn. Àwọn tẹ́ bá gbé àwọn ọmọ wọn débẹ̀, wọn ò ní sign, because tẹ́ ẹ bá sign fún wọn, wọn ò ní right láti gbé wọn lọ. At the end of the day, tó wá dà wọ́n sí prison, tó bá yá náà, wọ́n máa fi wọ́n sílẹ̀ ni, because wọ́n máa deny, wọ́n máa help àwọn ọmọ wọn, máa ní ọ̀ ń ṣe ọmọ ìlú àwọn. Ẹ gbọ́ mi tàbí ẹ̀ dáhùn? Ẹ bá ń dáhùn, ẹ jẹ́ kí n máa gbọ́, torí ó rẹ̀ mí báyìí, èmi náà ṣẹ̀ ń wọlé, mo ṣẹ̀ṣẹ̀ ń dé láti ibi iṣẹ́ ni. Now, wọ́n máa ní àwọn ò sáì wípé àwọn ẹni yẹn ń kọ́ ọ̀ ń ṣe ọmọ ìlú àwọn. Kó kú sí nǹkan tó fẹ́ fi mọ̀, ò bá gbé pálí débẹ̀ gan, wọ́n máa láwọn ṣe interview fún ẹ pé pálí tó gbé wá ó jí ni. Kò sí òfin tó fẹ́ sọ wípé kí àwọn ìjọba yẹn, wọ́n máa ń gbé wọn padà lọ síbi tán ti gbé wọn ni. Tó bá pẹ́, tó bá yá, wọ́n máa jù wọ́n sílẹ̀ ni. Tó bá yá, wọ́n lè ní kán wá máa sign, kán wá máa sign, kán wá máa sign, kán wá máa sign. Tó bá yá, wọ́n máa padà jù wọ́n sílẹ̀ ni. Now, ṣe wá rírú àwọn ìlú yẹn, For example, ẹ jẹ́ ká fi ṣe Ghana.
Wáyé pé Ghana ni ò sign fún àwọn ọmọ ìlú ẹ̀, wọ́n bá wá kó Ghana, Tí wọ́n bá wá kó bóyá bíi Togo náà, àwọn náà sign fún ọmọ ìlú wọn. Wọ́n bá kó bíi Togo bíi 100, irú àwọn tán lọ kó ní Germany yẹn, àwọn náà lè wà lára wọn, wọ́n lè wà ní ara wọn tí mò ń sọ yìí. Wọ́n wá kó Ghana bíi 100, wọ́n á kó bíi Togo bíi 100. Ṣe mọ̀ pé tí wọ́n bá kó wọn dé ìlú wọn, embassy ìlú wọn, àwọn ò ní sign. Gbogbo àwọn yẹn, gbogbo wọn pátápátá ló máa kó kinní wọn tó ti yé yín sìn. Àwọn ò tiẹ̀ ní, because ọ̀pọ̀lọpọ̀ máa lóun ò ní pálí, ó kàn máa fẹnu sọ ni òun jọmọ yẹ mọ. Oríṣiríṣi situation ló máa ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn èèyàn tán bá fẹ́ kó. Ẹlòmíì lè ní pálí, ẹlòmíì lè máa ní pálí, ẹlòmíì lè jẹ ṣé mo gba àwọn nǹkan, ẹlòmíì lè jẹ́ pé bóyá ó wá já dúró ni. Ẹni tó já dúró ń sìn, tó ń sọ Ghanaian ń sìn, tó dẹ̀ jẹ́ pé kò ní prove pálí lọ́wọ́, ṣe mọ̀ pé tí àwọn yẹn ń sìn, wọ́n lè sọ fún wọn wípé wẹ̀, kò sí pálí lọ́wọ́ ẹ̀. Bí pálí ló wà lọ́wọ́ ẹ̀ gan, lè ní fake nípa àwọn ọmọ rí, ó jí pálí ni láti lè fi cover èèyàn wọn. Bọ̀ ṣe rí gbogbo àwọn tí a wá sọ yẹn, gbogbo wọn pátápátá, wọ́n máa ń kó file wọn lọ sí Nàìjíríà ni. 90% nǹkan tí mò ń sọ fún yín, wọ́n máa ń kó páálí wọn, wọ́n máa ń kó information wọn, form tó máa lò, tó máa sign, òun náà máa ń kó lọ sí Nàìjíríà embassy. Wọn ò ní kó wọn débẹ̀. Ẹ ní ìdí àti kó wọn débẹ̀, ṣebí Nàìjíríà embassy ni. Wọ́n kàn máa ti pè wọ́n, wọ́n tẹ̀lé má pè wọ́n gan. Tí wọ́n bá ti débẹ̀, kàn sọ pé okay, a ní paper, a ní form báyìí lọ́wọ́, bóyá 1,000 ni, ẹ bá wa sign ni. Gbogbo wọn ọmọ Nàìjíríà ni wọn, wọ́n máa sign ni, wọ́n ti lọ Nàìjíríà. Àtàwọn ọmọ Ghana tó ń jẹ́ bíi 200 yẹn, wọ́n máa ń dé kinní o. Ó ti ṣẹlẹ̀ rí tó jẹ́ pígbà tó ń dé Nàìjíríà, ó di wàhálà rẹpẹtẹ ni ò bọ̀. Ṣe mọ̀ pé wọ Nàìjíríà tó bá bà wọ́n ní kinní, wọ́n tún máa wá ní at the end of the day, tó ń bá tún gbé wọn dé Nàìjíríà, ó máa settle àwọn tó wà ní Nàìjíríà airport again ni o, because wọ́n máa ní o lọ ṣe kinní kan, o lọ bójú àwọn jẹ́ lọ́hùn ẹ, o lọ báwo náà ṣe ní bójú jẹ́ ẹ̀yin tí ẹ̀ tún lè ṣe. Ìyẹn ò tún kan ìjọba o. Ọ̀rọ̀ tí mò ń sọ ẹ̀ ṣe máa wá àwọn èèyàn tẹ máa fowó rán, tó máa lọ rí custom, tó máa lọ rí àwọn immigration, tó máa lọ rí ọlọ́pàá, tó ẹ̀ṣẹ̀ tún fẹ́ lọ gba ẹni tó bá deport. Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, àwọn tún ti ní cell tó tún máa kó àwọn tó bá ń dá padà sí yẹn, tó máa kó sí. Ìgbà kan gan, eléwé ẹran náà máa ń kó wọn lọ gan pàápàá, eléwé ẹran ọ̀ àwọn other prison ṣá, bóyá kan wọ́n ṣàn máa kó wọn lọ sí prison ṣá. Nígbà kan ni mò ń sọ o, nígbà kan ni mò ń sọ fún yín. Bí ti Nàìjíríà bó ṣe wà gangan gangan nìyẹn. Ṣètòrí ẹ̀, kò sí àǹfààní tí ìlú yẹn tó lè ṣe fún wa, àwa ará Nàìjíríà. Kò sí. Wọn ò wúlò ní orílẹ̀-èdè wọn gangan, wọn ò tún wúlò fún wa ní outsider. Ẹ jẹ́ ká sáré lọ wo, torí kíní ti lọ gan ni, ẹ jẹ́ ká sáré lọ wo fídíò ilé. Màá sáré gbé fídíò méjì wá ń sìn, kẹ́ wo nǹkan tí ọ̀yìn máa sọ. Ah, fídíò wo ni kí n gbé wá yẹn náà? Yeah, ok, ẹ jẹ́ ká sáré lọ wo ilé.
Cobalt comes from democratic. This is the most shocking thing you will see today. These people
Ṣé rí tí Nàìjíríà tó bá ń ba lọ báyìí, tí Nàìjíríà tó bá ń ba lọ báyìí, this is going to be the end tó máa end ọ̀rọ̀ lẹ̀, because àwọn nǹkan kan wà tó yẹ ká ṣiṣẹ́ lórí ẹ̀. Àwa ara wa, ká máa campaign lórí ẹ̀, ká máa rán àwọn ìjọba létí, ká máa tún pariwo fún àwọn aráàlú, ká mú bí iṣẹ́, because ìjọba ò ṣiṣẹ́ lórí ẹ̀. Kí ni nǹkan náà? Òun ni family plan, family plan, family planning, family planning. Ká máa lọ́gùn ẹ̀, short video, ká máa rán àwọn èèyàn létí àwọn ìtàn tó ń pa fún wa, àwọn story book tó ń kà fún wa. Ọmọ ti mú nǹkan tó máa jẹ wá látọ̀run. Ọlọ́run ló mọ ọmọ tó máa ṣe tàbí nǹkan kan, Ọlọ́run ló mọ ọmọ tó máa ṣe fún yàn tàbí something like that ló ṣe é lè yan. Nàìjíríà very soon, kọ́lọ́run má jẹ́ kó rí báyìí ni, kí Ọlọ́run má jẹ́ kó rí báyìí. Tẹ bá gbé èyí tó ṣẹlẹ̀ fún àwọn eléyìí, màá wá gbé èyí tó jẹ́ pé ó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tó fi jọ ti àwọn eléyìí náà. Ẹ jẹ́ ká sáré lọ síbẹ̀.
Are mining for cobalt. Cobalt is a crucial component in our modern lives. It's used in the production of batteries for smartphones, laptops, and electric cars. And the majority of the world's cobalt comes from Democratic Republic of Congo. Unfortunately, the cobalt mining industry in Congo is plagued by human rights abuses, including child labor. Children as young as 7 years are forced to work in dangerous and often life-threatening conditions. Not only are the workers being exploited, but the environment is also suffering. Cobalt mining has led to widespread deforestation, water pollution, and soil contamination. This is the dark side of renewable energy transition. So next time you reach for your smartphone or laptop, think about the journey that the cobalt in its battery took to get there.
No.
You will see today. These people are mining for cobalt. Cobalt is a crucial component.
Congo leléyìí o, Congo leléyìí. Ṣe rí bó ṣe dà, ṣe dẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, lọ́wọ́lọ́wọ́ yìí? Apá ìjọba ò ká, torí pé ìjọba ò ṣẹ̀tọ́ tó yẹ kán ṣe gan pàápàá náà. Ẹ jẹ́ ká wá lọ wo èyí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè tiyín ti Nàìjíríà.
Stop. I'm pissed off and I'm messed up. I don't know. I don't know what to say. I'm provoked. You are going to watch a video now. Imagine God. Hey, God bless us. God bless his people. Africa, we are blessed. Can you imagine what we have in Africa is not found in any other place in the whole world. Only in Africa. We have gold, we have oil, we have silver, we have diamond, we have clay, we have cement, we have everything. Yet, Africa remains the poorest continent in the whole wide world. I'm going to show you, you're already watching the video, but I'm going to release the audio, the sound, so that you may listen, so that you will understand what we are talking about. Gold discovered in Yoruba land, in Ibadan, Oyo to be precise. Can you imagine? And it's being mined by Fulani. Hey, Chineke ekwela ihe ọjọọ, arụ emene, arụ emene, arụ, arụ, arụ. Gold discovered in Ibadan, Oyo State, is being mined secretly by Fulani. By Fulani. And you tell me that they should leave that Sariki Fulani in Ibadan. You tell me that Sunday Igboho did not perform very well. That Sunday Igboho does not deserve praise by chasing that very idiotic and useless criminal, what was his name? Seriki, Seriki Fulani in Ibadan. Are you telling me that Sunday Igboho was a foolish man? Of course, he's not a foolish man. He's not, he's never a foolish man. He knows exactly what he did. This video you are going to listen to the voice now will teach you a lot of lessons. Yoruba people have gold in Oduduwa land. This is newly discovered, and since it was discovered, we can't ascertain. We don't know the exact period of time this very gold was discovered in Yoruba land. And since then up to today, until this video you are watching now, it has been mined by Fulani. And the government, the Fulani government, is also aware of it. And I can assure you that even the state government is not aware of this. This thing was discovered by the city, the indigenes of that land. The boys, the area boys now are the ones that discovered it and then went there to bust the Fulanis and take over that place. Let me release the sound so that you listen and then you will understand what is going on in this very damnable zoo you called Nigeria.
Hey, this is a surprise. I haven't seen ship like this that wash gold, raw gold, raw gold. Ship wey dey build, wey dey wash gold. Can you imagine? Can you imagine? Can you see this? They have spoiled our land. Can you see this engine? This is raw gold. Pure raw gold. Pure raw gold with ship. Can you imagine this? Can you imagine this machine? We go shut here down.
Máa wájà bó ṣe gbádùn, ajá wọn gbádùn. Wọ́n lé bàbá mi bó ṣe rí.
We need videos.
I'm doing that right now. I'm doing that. I'm doing that.
Yes.
Ẹ máa wo bí náà ti sọ ná.
Ah! Ẹ ti kó ẹgbẹ̀lẹ́gbẹ̀ lọ, ẹgbẹ̀lẹ́gbẹ̀ adẹ̀ ń suffer. We are suffering here. You people are packing our resources. Hey! Kai. Kí ló jẹ́ mọ̀ọ́sà kọ̀ ẹ́ hàn? Kí ló jẹ́ bẹ́ẹ̀? Kí ló èdè ìlú wo nìyẹn? Kí ló jẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀yìn hàn? We are ọmọ wa, ọmọ ẹkùn. You do anyhow, you go collect. If you do anyhow, you go collect.
Have you seen why we are not going to be together in one Nigeria, one nigger area? Did you see that we are in almighty mess? Did you see how large that very land is? Did you see the environment? The large, how big is that?
Ṣe rí nǹkan tí wọ́n fi ń wá? Kí ló fi yàtọ̀ sí fídíò tó ń ṣẹlẹ̀ ní Congo yẹn? Ṣebí àwọn èèyàn ló dà sí ibí báyìí, àwọn Chinese ni o, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. I'm pretty sure pé àwọn tó ń lọ síbẹ̀ yẹn ń sìn tipẹ́tipẹ́, wọ́n máa ti fi ọlọ́pàá, wọ́n máa ti fi lé wọn sọnù, wọ́n máa ti wọ́n máa ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń lọ bẹ̀ yẹn ń sìn, wọ́n máa wà ní prison. Tán bá èyí tán bá rí mú nínú wọn, wọ́n máa wà ní prison. Àwọn èèyàn dẹ̀ ń ṣe jápa, àwọn èèyàn ò rí jẹ, wọn ò rí mu. Àwọn ọba kan, ìjòyè kan, àwọn mọ̀ sí gbogbo nǹkan yìí, àwọn ìjọba náà mọ̀ sí o. Báwo ni ò ṣe ní dà báyìí? Báwo ni ò ṣe ní padà rí báyìí?
Our modern lives. It's used in the production of batteries for. This is the most shocking.
Báwo ni ò ṣe ní padà rí báyìí tó jẹ́ wípé tẹ́ bá dé àwọn company kan ní Nàìjíríà ńbẹ̀ yẹn, láwọn ibì kan l'Ékòó, níkẹjà, ní àwọn bóyá bí àwọn bíi àwọn Ìdúmọ̀tà, àwọn Èkó lọ́hùn, tí àwọn China tó máa ń kó ẹrù wá, àwọn èèyàn wa tó ń ṣiṣẹ́ ńbẹ̀, wọ́n láwọn máa ń lo 6 months, good 6 months, tí àwọn ò ní ròrùn níta. Ìgbà tó jẹ́ pé tó bá lọ gan, tó bá wà nílé gan, ìgbà tó ò ríṣẹ́, ìwọ̀nba èyí tó rí náà, kán má bàa pè ẹ́ lọ́lẹ, o ò dẹ̀ fẹ́ lọ ṣe yahoo, o ò fẹ́ lọ jalè. Iṣẹ́ 6 months tó ń ṣe tán ò rí òórùn yẹn, factory inú ibi tán wà yẹn sẹ̀, iṣẹ́ 24/7 ni. Ìjọba mọ̀ sí, àwọn ọlọ́pàá mọ̀ sí. Èmi ò rírú ti Nàìjíríà rí. Èmi ò mọ nǹkan tán fi ṣe ẹ̀dálẹ̀ ilẹ̀ yẹn, mi ò mọ̀, especially àwọn àwa tá a pera wa ní Yorùbá yìí. Ọlọ́pàá mọ̀ sí wípé nǹkan tó ń ṣe yẹn, company tó wà ńbẹ̀ yẹn, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀. Tán bá wá síbẹ̀ ní anytime, wọ́n wá gba envelope ni, bí àwọn Nigeria embassy bọ́n ṣe máa ń gba envelope. Tìtorí ẹ̀ bá pariwo, a bá pariwo títí tọ̀túnla mẹ́jọ, Nigeria embassy ni tí wọn ò bá fẹ́ kí àwọn ẹni yẹn kan kúrò, wọn ò ní kúrò, torí tí wọn bá sign fún wọn, ò ní kúrò. But ta ló wà nídìí ọ̀rọ̀ àwọn tán tún wà nílùú òyìnbó? Nigeria embassy ni. O fẹ́ lọ gba pálí, o fẹ́ náwó ẹ láti gba pálí, nínú owó ẹ ló máa san salary fún wọn. Wọ́n tún máa máa ṣe bí ìgbà tó jẹ́ wípé àwọn gangan ní igbákejì Ọlọ́run ni, gẹ́gẹ́ bọ́n ṣe máa ń ṣe fún àwọn èèyàn wa. Tó bá lọ sí, o try láti lọ sí báǹkì ní Nàìjíríà, kó lọ lo one hour, especially àwa tá a bá lọ sí Nàìjíríà tó jẹ́ pé lórí ọ̀rọ̀ charity wa, a lọ máa ń visit hospital, kó wo bí àwọn patient ẹni tó yẹ kó respect, ẹni tó yẹ kó pọ́nlé, kẹjọ pọ́nra yín lé ẹ́. Ẹlòmíì gan tó bá fẹ́ bá ẹni tó jẹ́ cleaner ní hospital ní Nàìjíríà sọ̀rọ̀ gan, tó kàn wá as a patient, á fẹ́ lè máa gbọ̀n báyìí. Kò ṣẹ̀ fẹ́ wá bá nọ́ọ̀sì sọ̀rọ̀, ó ti fẹ́ bá igbákejì Ọlọ́run sọ̀rọ̀ nìyẹn. Ó wá fẹ́ bá dókítà sọ̀rọ̀, ilé ayé ti parẹ́. Ọ̀dọ́dọ́ ó fẹ́ bá ó lọ, ó tún wá lọ sí bank.
Wọ́n ṣe débi pé o fẹ́ bá ẹni tó wà ní orí counter sọ̀rọ̀, o ní issue pẹ̀lú káàdì ẹ tàbí o ní issue pẹ̀lú kinní kan, tó bá rí báwọn ìyá yẹn bóyá wọ́n máa gbọ̀n, tó wọ́n máa ẹ pẹ̀lẹ́ ẹ sà, ẹ kinní kan sà, ẹ ṣe kinní kan sà, wọ́n ti wọ́n, ah, in short. Gbogbo àwọn tó ń dá padà yẹn, owó onírú, owó oníyọ̀, owó aláta, ẹlòmíì ò ní lọlé mọ́. Gbogbo ibi tán wà yìí o, I'm pretty sure pé tán bá wo ibi báyìí, tán bá wo finifini, o máa rí ọmọ Nàìjíríà. Táwọn Nàìjíríà bá kúrò nílé tí Congo yẹn leléyìí o, kò síṣẹ́ tí ọmọ Nàìjíríà ò lè ṣe, kò sí iṣẹ́ náà tán lè ṣe. Níbí báyìí gan, táwọn aráàlú bá máa sọ̀rọ̀ gan, wọ́n lè sọ pé ọmọ Nàìjíríà gan ní 70% nínú nǹkan tá à ń rí tó ń ṣẹlẹ̀ ní Congo lọ́wọ́lọ́wọ́. Títorí ẹ̀, Nàìjíríà ló ń ṣe Nàìjíríà, Yorùbá ló ń ṣe Yorùbá, Haúsá náà ló ń ṣe Haúsá, Ìgbò ló ń ṣe Ìgbò. Kọ́lọ́run kó ṣàánú wa. Kò sí bí òyìnbó bó ṣe lè ṣe kinní tó tó bá jẹ́ dúdú, wọ́n ń ṣàbòsí ara wọn lóòótọ́ o. In short, òyìnbó tó wá ó wà nínú òfin ni, bóyá mi ò mọ̀, bóyá bíbáyìí ni, bóyá UK ni, tàbí bóyá ní Ireland ni, kò débẹ̀ o. Wọ́n fi èèyàn wọn ṣe priority ni. Ó wà nínú pass law náà gbà kan, mi ò mọ ibi tó jẹ́ ṣá, wípé tó bá wáṣẹ́ lọ síbi iṣẹ́, ó understand sí, wọ́n láti gba òyìnbó tó tíṣẹ́ bá yọjú ní company yín, tó bá jẹ́ṣẹ́ mẹ́fà ní, ẹ máa gba òyìnbó mẹ́fà, oh, sorry, bóyá bíi four, ẹ máa gba foreigner méjì. Èèyàn wọn ló jẹ́ priority wọn. But ní Nàìjíríà, ọmọ Nàìjíríà ò ní ríṣẹ́, ọmọ China á ríṣẹ́, ọmọ gbogbo anybody tí ò bá ṣáà ti jẹ́ ọmọ Nàìjíríà, àwọn máa ríṣẹ́ before ọmọ Nàìjíríà, àwọn máa ríṣẹ́ before ọmọ Nàìjíríà. Torí ẹ̀ ṣé ní gbogbo nǹkan tá à ń sọ yẹn, Nàìjíríà embassy ni o. Wọ́n ti ń ṣe tipẹ́, bó dẹ̀ bọ́ ẹ̀ wọ́n máa ṣe lọ nìyẹn. Torí pé kí ni? Kò sẹ́ni tó control wọn, àtolórí wọn, ibi tó ti bẹ̀rẹ̀, ibi tó parí dé, ọ̀tá ọmọ Nàìjíríà ni wọ́n. Torí pé àwọn bíi pọ́wọ́ wọn ti dókè, àwọn jálágbára, àwọn ti dépò kan táwọn kan ò dé rí. Ṣó ti yé yín sìn? Tẹ bá dẹ̀ rí àwọn people yìí, àbáwọn sọ̀rọ̀ ta ìsọ̀rọ̀ bọ̀, á lè rẹ́ni tó jẹ́ atheist nínú wọn. Torí àwọn tó bá jẹ́ atheist gan, ah, ìwà wọn dáa ju ẹni tó ẹni mi ì lè sọ ẹni tíwà wọn dà, because tó bá ti bá wọn pàdé rí, ẹ bá bá wọn pàdé rí, wọ́n máa ń ṣòótọ́, inú wọn máa ń mọ́, ọkàn wọn mọ́, wọ́n dẹ̀ máa ń wà straight forward ni wọ́n. Tó bá tiẹ̀ já wọn la ní embassy ni, ṣe bóun bá dáa, tó bá já wọn náà ń treat àwọn èèyàn bọ̀. Ẹ lọ síbẹ̀, Muslim 80%, bóyá àwọn tó bá kù 20% ló máa jẹ́. Ah, kò sí nǹkan kan tá a lè ṣe o. A rí nǹkan méjì ṣe ju wípé kí ni, ká máa bẹ Ọlọ́run, ká dẹ̀ máa gbìyànjú wípé ibẹ̀ yẹn ìlú pọ̀ jù, ẹnu ò lè ka gbogbo nǹkan tó wà ńbẹ̀. Bàbá Bọ́lá Ahmed Tinubu máa ṣe tó fẹ́ ṣe ni, tó bá ṣe tán, ta ló fẹ́ gbé fún? Question mark. Mo fi sílẹ̀ fún yín. Ẹ jẹ́ kí n rí question ní, ẹ jẹ́ kí n rí comment tí ní comment section. Tó bá gbélẹ̀, báwo ló ṣe fẹ́ rí? Torí ẹ̀ ló ṣe jẹ́ wípé lálá tó ròkèlè ló ń bọ̀, kò sí bóyá lè jẹ́ oníkálukú máa lọ ní bọ́. Ìgbà wo ló jẹ́ láàtì mọ̀? Ẹnu ẹ̀ làwa wà, ibẹ̀ la dúró sí, torí àwa ò ní gbàgbọ́ wípé ọ̀la Nàìjíríà ipò ìlè dá. Oníkálukú ń gbàdúrà wípé Ọlọ́run jẹ́ n rí tèmi ṣe ni. Kò sí Ọlọ́run jẹ́ kí ìlú yìí dáa, kí àwọn generation tó ń bọ̀ kán tiẹ̀ lè ṣàdúrà fèmí. Ọlọ́run jẹ́ kí ìlú yìí dáa, jẹ́ kí àwọn generation tó ń bọ̀ kán tiẹ̀ lè rí tèmi náà sọ wípé èmi náà gbìyànjú. Alóyìnbó kó wa lẹ́rú, ó tán ló kó wa lẹ́rú o. Àwa kọ́ ló máa kọ́kọ́ kó lẹ́rú o, àwa kọ́ ló máa kọ́kọ́ kó lẹ́rú. Wọ́n ti kó àwọn èèyàn lẹ́rú, àwọn gan kó àwọn náà lẹ́rú ni, àwọn náà bọ́ lọ́wọ́ àwọn èèyàn. Èèyàn ló ń lo ènìyàn, yes, èèyàn ń lo, à ń use ara wa ni. Nísìnyí àwọn ti kó sílẹ̀ bí 70%, àwa fúnra la wá ń kóra wa lẹ́rú ńsìn.
Torí ẹ bíbá ẹni máa dúró sí lọ́jọ́ títí òní. Bọ́dà mi, sister mi, ìyá mi, bàbá mi ni máa sọ tí mò ń sọ fún wa ni wípé àwọn tó wà ní Nàìjíríà yẹn, díẹ̀ ní tiwọn. Tinubu ló sign, Tinubu ló ṣe kinní kan. Kí Tinubu tó débẹ̀, lọ wo history Nàìjíríà. Kí Tinubu tó débẹ̀ ló ti ń ṣẹlẹ̀. Kí Tinubu tó débẹ̀, tó bá dẹ̀ ti sign ẹ̀ ń bí, Tinubu ò lè pàṣẹ o, ẹ má gbàgbé o. Kò lè pàṣẹ pé ẹ̀yin ọmọ mi yẹn o, ẹ má gbé wọn wá. Wọ́n fẹ́ wá bá wọ́n fẹ́, wọ́n máa sọ fún pé o fẹ́ fi tiẹ̀ wá ba ìlú tiwa jẹ́ ni, o fẹ́ fi ìjọba ẹ̀ ba ti tiwa jẹ́ ni. Àwọn embassy tó dẹ̀ wà ń bí wọn ní lọ sọ fún Tinubu pé ẹ ókè o, tẹ bá fẹ́ sign deportation, Tinubu ní kẹ́kọ́ fi lọ wọn ó tì o. Àwọn tó wà nínú embassy gangan gangan, láti olórí wọn dé ìsàlẹ̀, àwọn gangan gangan ló ń gba envelope, àwọn gangan ló ń ṣe. Wọn dẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe é, wọ́n ń ṣe káàkiri ayé ni. Ọmọ Ìgbò, ọmọ Ghana, sorry, ọmọ Ghana, ọmọ Kútọ́nù, ọmọ kí, ọmọ Lòmẹ̀, ọmọ whatever, tó bá ṣáà ti jẹ́ dúdú, tó bá ríbi tó ọ̀hún tiẹ̀ ní ìdá tí lọ sí embassy ẹ, gbogbo ìwé tó bá kó o bá níwọ̀ ọmọ kìíní kan, àwọn fún wọn lọ́ máa fill ẹ̀ síbẹ̀, because wọn kú òkú ń sí láàrin ìlú wọn, kán ṣáà ríbi kó yín gbà níṣà, gbogbo wọn ló máa lọ dà sí Nàìjíríà. Tó bá dé Nàìjíríà, á ní wàá fáìn ìwé ẹ̀. Ṣèbá Áfíríkà ni, tó bá dé Nàìjíríà, wàá lọ fáìn ìwé ẹ̀. Ibi tó ń bá wa dé, ibi táwọn embassy wa tán bá wa dé. Ẹ jọ̀ọ́, máa like láti rí comment section gan bẹ̀. Ẹ jọ̀ọ́, torí ọlọ́bì kókó má dàbí pé bóyá èmi nìkan ni mò ń sọ. Ó lè rìn gbìrìgbìrì kó lọ kàn wọ́n lára. Tẹ bá bá wa share, ó possible kó kàn wọ́n lára, so that comment section táwọn náà bá rí comment ńbẹ̀, wọ́n máa rí wípé à lóòótọ́ lóòótọ́ àwọn ènìyàn mọ nǹkan tó ń sọ. Ọlọ́run á ṣe dáadáa fún wa, Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Ibi tán bá gbogbo ilé ayé dé náà ni àwọn jápajápa, and I'm pretty sure pé àwọn tó máa wà, àwọn tó máa jẹ́ jápa tó wà nínú àwọn tó ń kó padà lọ, irú ìgbésí ayé wo náà fẹ́ lọ gbé, ibo náà fẹ́ lọ padà sí, wọ́n fẹ́ padà lọ sí square zero. Mo kí wa wípé àkóbójú ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò wípé ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká mú ètò wa sópin ní ọjọ́ títí òní. God bless you. Gbogbo ẹ̀yin tí ẹ ń gbèrò láti bá wa dá sí ọ̀rọ̀ charity wa, ẹ bá wa dá sọ̀rọ̀ charity wa. Ẹ jẹ́ ká ṣe náà. Ẹ àrọ́mọdọ́mọ wa lágbára lọ́wọ́ Ọlọ́run ọ̀hún ní gbégbá bára. Ẹ̀wọ̀n bá jẹ́ tẹ́tẹ́ ń kọ̀bọ̀ lè bá wa fi sí ní oṣooṣù láti lè fi nu ẹkún àwọn kan. Ọlọ́run á nu omijé àwa náà nù ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àdúrà wa gba ọjọ́ òní tiwa. God bless you. One love.
Zabi Life Saver Foundation, àánú lolúwa fi rán wa, àfi ń sọpẹ́ fọlọ́run ọba àwa ẹ̀dá tó ń jẹ́ ká nípa rere láyé àwọn ènìyàn, tá a sì ń sọpẹ́ pàtàkì pàtàkì fẹ́yìn olólùfẹ́ wa gbogbo tẹ́ ń bá wa dá sí ètò ìrànlọ́wọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́ ẹ̀yin gan-an lèjìká tí ò jẹ́ kọ́rùn ò jábọ́ lórí ìkànnì Zabi Life Saver Foundation. Àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ̀ nípa wípé ká mú lára bíntín tọ́lọ́run fún wa fi ṣàánú àwọn ènìyàn bíi tiwa tó kù díẹ̀ fún káàtó láwùjọ, láì fi tẹ̀sìn, ẹ̀yà, èdè tàbáwọ̀ sí rárá. Ṣe é rí i bọ́lọ́hún ṣe ń lò wáyé lórí ìkànnì Zabi Life Saver Foundation, tá à ń fúnni níṣẹ́ gbalé, fúnni fúnni lóúnjẹ, tá à ń sanwó ilé ìwé àwọn ọmọ aláìlóbìí gbogbo, tòun tàwọn tó yẹ díẹ̀ fún fòbí wọn láti sanwó ilé ìwé wọn, láì mọye ìgbà láti yọjú gbẹ́bùn lọ fáwọn ènìyàn tó wà láhàámọ́ tó lóyìnbó ń pè ní correctional center àti ilé aláìlóbìí láti fìfẹ́ hàn fún wọn. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn láì rówó san sílẹ̀, àánú àṣewá lọ́pọ̀ nítorí iyebíye nǹkan tí à ń rí lóhùn, àti wípé ọ̀pọ̀ èèyàn tó wà nílé ìwòsàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san lẹ́yìn tágbára wa ò lè ká gbogbo ẹ̀. Gbogbo olólùfẹ́ wa, a kí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ ṣé. Gẹ́gẹ́ bí èrò wa ní Zabi Foundation àti àmọ̀ràn ẹ̀yin olólùfẹ́ wa gbogbo pé kíyìn rere ètò yìí túnbọ̀ gbòòrò sí i, kọ́wọ́jà wa túnbọ̀ sùn síwájú sí i. Àfi wá nà ń bẹ̀ fún gbogbo aráyé, pàápàá jùlọ ẹ̀yin ẹlẹ́yinjú àánú gbogbo, àwọn tó lẹ́mìí àti fúnni mọ́wẹ́yìn, kẹ́yìn náà bá wa dá sí ọ̀rọ̀ yìí kí a tún lè túnbọ̀ mú ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn kúrò nínú ìṣẹ́ òun òṣì. Fún ìbéèrè àti ìrànwọ́ tòun tàlàyé tẹ́ ẹ bá ní, tó bá sì ṣe pé yín náà fẹ́ jẹ́ ká yọjú sáwọn èèyàn yín fún àánú ni tàbí ìrànwọ́ kan òun ìkejì, ẹ kàn sí wa lọ́fíìsì wa, nọ́mbà 6 Primus Street, Sábó, Ṣàgámù, Ògùn State. Bákan náà ni ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ fi ran àwọn èèyàn lọ́wọ́ sínú àsùnwọ̀n yìí níbikíbi tẹ́ ẹ bá wà jákèjádò àgbáyé. Account number 5798686013, account name Zabi Life Saver Foundation, Bank FCMB. Ẹ lè pe èyíkéyìí àwọn aṣojú Wa nílé +234 812 575 4494, tàbí kẹ́ pè Dr. Zabby gan sórí WhatsApp nọ́mbà wọn, +44 744 071 5542. Ní Zabi Life Saver Foundation, ètò ìrànlọ́wọ́ ló jẹ́ wá lógún.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.